Tèmi, kò wù mí kí n ṣe fídíò yìí o, but mo fẹ́ ṣe fídíò yìí nítorí ìdí kan tàbí méjì. Ẹ jọ̀ọ́, ẹ má mind voice mi. Celebration during the weekend ló fà á. Bóyá ẹ máa máa rí ọmọkùnrin tí ẹ̀ ń rí sálẹ̀ yìí, òun ló trend throughout the weekend. Mo fẹ́ wá mú story yẹn wá ní chikeke. Mo fẹ́ mú wá ní full. Òun ni mo fi ní sùúrù títí di àsìkò yìí. Ṣé ẹ rí ọmọkùnrin yìí? Òun ni student union president ní Federal University Oyè Èkìtì. Ó trend. Ó ti ń trend before last week. Ìdí ẹ̀ tó fi ń trend ni pé wọ́n ní ó kówó jẹ. Wọ́n ní ó kówó jẹ. A newly elected SUG president of that university. Ṣé ẹ mọ̀ pé wọ́n find ẹ̀ worthy ni wọ́n fi fún ní president? Àwọn tó wà extraordinary gifted wọ́n sábà jẹ́ SUG president. Ó dàbí president a whole community ni. So kìí ṣoyè kan kéékèèké, at least within that year. But àṣé àwọn ọmọdé yìí, wọ́n á ṣe bí ẹni pé they are on top of the game. Ẹ̀yin òbí, ẹ take note of this. Wọ́n á ní àwọn wà on top of the game, but irọ́ ni. Ṣé láwọn Gen Z yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò ní ọpọlọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ọpọlọ wọn dàbí ti aáyán. Àwọn ọmọ Gen Z, they are so full of themselves. Àwọn míì gan nínú wọn, wọ́n fẹ́ lè mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan, wọ́n máa máa ṣe bí pé àwọn mọ̀ ju òbí wọn lọ. Ọmọdé yìí, ó máa ń ṣe bíi pé òun wà very, very bright, wise, intelligent. Ó máa ń sọ̀rọ̀ dáadáa. Orúkọ rẹ̀ ń jẹ́ James Ìyanuolúwa Àdìó. Ó ti ń trend o last week because ẹ̀yin kan sọ wípé kí ló dé tí wọ́n fi máa suspend ẹ̀. Ìdí tí wọ́n fi suspend ẹ̀, fún ẹ̀yin tẹ́ ti gbọ́ story yẹn, ìdí tí wọ́n fi suspend ẹ̀ ni pé ó kówó jẹ àwọn ọmọ 100 level. Wọ́n lọ collabo pẹ̀lú àwọn bóyá àwọn kákọ̀sẹ̀ pé káwọn ọmọ yẹn máa san 1,000. Wọ́n wá san 1,000 yẹn, òun wá transfer 700,000 sínú account ẹ̀. Gbogbo eléyìí wà nínú ìwé ìròyìn, nínú ìwé ìròyìn. Ìdí tí wọ́n fi suspend ẹ̀ nìyẹn o. Kì í ṣe nítorí òhò ẹ̀ tó leak. Ìyẹn ti wà ńbẹ̀ o. The next thing tá tún wá rí, òun ni pé ìhòhò rẹ̀ wọ́n gbé jáde. Ìbálòpọ̀ pẹ̀lú ọmọbìnrin ẹ̀ tí wọ́n jọ ń fẹ́ra wọn ní yunifásítì yẹn. Ẹ̀yin tèmi. Màá wá ṣe description kékeré nítorí after ìgbà tí fídíò rẹ̀ leak, James jáde, SUG president Oyè Èkìtì, federal government, Federal University. Lẹ́yìn ìgbà tó leak, mi ò mọ̀ bóyá òun gangan ò wo fídíò tó leak yẹn ni. Ó need láti jáde wá láti máa sọ wípé those àwọn pé bí wọ́n ṣe ya kámẹ́rà òun jáde kì í ṣe consent òun ni, pé wọ́n yà without his consent. Àdìó James, ta ló ń parọ́ fún ẹ? Ta ló ń parọ́ fún rọ́? Ẹ̀yin tèmi, mo need láti lọ wá fídíò yẹn nítorí pé kí ni? Number one, curiosity. Mo tiẹ̀ ti bẹ Ọlọ́run pé k'Ọlọ́run tiẹ̀ yà mí ya Sátánì, kó má mọ̀ jẹ́ kí n mọ irú fídíò yẹn mọ́. But curiosity kò jẹ́. Àti pé nǹkan tí mo fẹ́ fún yín ní feedback, ẹ̀yin tèmi, kí ni mo fẹ́ fi fún yín ní feedback tá a bá lọ tọpinpin? Èmi ò wò ó nítorí pé mo find like me find it interesting. Nítorí ọmọ tí wọ́n rán nílé ìwé ni, àtọkùnrin wọn àtobìnrin ẹ̀, ọmọ tí wọ́n rán nílé ìwé ni. Kí ló ń fi irú òbò dídó yẹn ṣe? Ibo ló ti kọ́ ọ? To the extent wọ́n wá lọ ń ṣe camera down. Kí wọ́n tó lè fẹ́ jẹ SUG president, wọ́n ti mọ̀ pé ọmọ tí wọ́n kọ́ nílé ni, tó gbẹ́kọ̀ọ́, tó wá ṣó ẹ̀kọ́ yẹn ní school, òun náà fi fún ẹ ní SUG. Àṣé gbogbo irọ́ ni. Àṣé wọ́n kọ́ àkọ́gbà ni. Nítorí pé kí ni, èní kọ́ la ti ń sọ wípé ẹ yé ṣe camera down mọ́. Ọmọbìnrin tó dóńdòkúdò yìí, tẹ́ ń dóra yín anyhow yìí, ó tí fẹ́. Àwọn Gen Z yóò yà mí lẹ́nu, mi ò mọ ibi tí wọ́n bá yé lọ o. Rádaràda wọn, rédèrèdè wọn ti pọ̀ jù o. Èmi rò pé as lọ́kọ-láya àfẹ́sọ́nà, tí irú nǹkan báyẹn bá tiẹ̀ ká yín mọ́ kọ́nà, tẹ́ ẹ fẹ́ ṣerú ẹ̀, ṣé bí èèyàn ò kí ń sí pátá tán?
Ìyẹn ó ṣe ìbálòpọ̀ bí ẹni pé mi ò fẹ́ ṣe, ó force mi ni. Mi ò fẹ́ ṣe, ó force mi ni. Ẹ̀yin tèmi, tí wọn ò rí bẹ́ẹ̀ o. Ọmọ Àdìó yìí tó sọ wípé without his consent, ibì kan wà tó jẹ́ wípé tó ń gbà fún ọmọdé látẹ̀yìn, tó ń gbà fún gidi gan gidi gan, òun ló ń kámẹ́rà. Àdìó yìí gan ló ń kámẹ́rà. Ibì kan náà tún wà, ọmọdé obìnrin, ọmọ yìí tí ìyá rán lọ school, very disappointing. Àwọn ọmọ yìí very disappointing, rédèrèdè. Ọmọ yìí, ó dàbí pé à ń padà lọ sí ayé àwọn bàbá wa o, tí wọ́n máa ń gé idọ̀. Ọmọ yìí ní idọ̀, idọ̀ rẹ̀ tó ọmọ káyìí. Bẹ́ẹ̀ náà ni èyí tí wọ́n pè ní lips, lips, mi ì fẹ́ porúkọ ẹ̀ lédè olóyìnbó. A ti fi ṣe teaching níkànnì yìí, a ti fi ṣe níkànnì, a ti fi ṣe teaching rí. Àwọn ètè yẹn, ètè yẹn dàbí ẹni pé bó ṣe sílẹ̀, ó dàbí ẹni pé wọ́n gbẹ́ ní blade ni. Bí ẹni pé wọ́n redesign, wọ́n fún ní shaping. Ọmọbìnrin yìí ló ń ti okó Àdìó bọnú òbò ẹ̀. Ọmọbìnrin yìí, as at the time tí wọ́n fi ń ṣe fídíò yìí, wọ́n pe orúkọ ẹ̀ ní Vanilla, but orúkọ ẹ̀ gangan kọ́ yẹn, orúkọ ẹ̀ àti ìmọ̀ gangan, wọ́n jọ wà ní the same school. Allegedly, wọ́n sọ wípé ọmọbìnrin yìí ló leak fídíò yẹn, but kò rí bẹ́ẹ̀. Ó ṣeé ṣe bóyá àti ọwọ́ rẹ̀ wọ́n ti get fídíò yẹn, but òun kọ́ ló leak fídíò yẹn directly. Àwọn tó leak fídíò yẹn tó bọ́, ó padà bọ́ sí àwọn kan lọ́wọ́. Àwọn tó bọ́ sí lọ́wọ́, wọ́n wá fi ń threaten Àdìó pé kó mówó wá. Ìgbà tí Àdìó wá fún wọn lówó, òun ni wọ́n wá fi leak fídíò yẹn síta. Nísìnyí, kudos to the management, wọ́n tọpinpin, wọ́n rí àwọn ọmọ méjì náà, wọ́n rí wọn. Ìkan nínú wọn ó tiẹ̀ jẹ́ namesake fún Àdìó. Òun náà, ìkan nínú wọn jẹ́ Ìyanu Olúwa Àlàó àti one other name. Ìkan nínú wọn jẹ́ Ọláwálé Samuel. Wọ́n ní wọ́n ti suspend wọn. Àwọn ni wọ́n sọ wípé wọ́n leak fídíò yìí. Màá attach news yẹn tó yẹ yín sínú fídíò yìí. Or bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ máa máa ka news yẹn. Ẹ̀yin ẹ wò ó, àwọn ọmọ school, àwọn ìyá wọn àti bàbá wọn gan, wọn ò mọ̀ pé àwọn ọmọ yìí ti worse dé level yẹn. Ṣebí níjọ́ yẹn, àwọn ọmọ student ni wọ́n pe student ẹlẹgbẹ́ wọn tí wọ́n gbé, wọ́n daṣọ bọ́ lójú, wọ́n ṣe kídì kídì fún mi fẹ́ péjá, wọ́n jí gbé ní student, wọ́n jí ọmọ yẹn gbé, wọ́n fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀. Àwọn eléyìí wọ́n wá fi ìhòòhò Àdìó, wọ́n fi ń threaten, wọ́n fi ń dẹ́rù bà pé kó mówó wá. At the end of the day, wọ́n wá leak fídíò yẹn. So school yẹn ti suspend wọn. Ẹ wo àwọn ọmọ school, àwọn ọmọ táwọn lọ sí school, wọ́n wá ń ṣe bí bandit. Kí ni ìyàtọ̀ wọn àti bandit? Rédèrèdè rádaràda. Àwọn ọmọ ìyá, àwọn ọmọ akọ́gbà. Àwọn ni wọ́n leak fídíò Àdìó. Àdìó so so many things. Àdìó ńlá òbò. Mo sure pé mọ̀mọ́ rẹ̀ àti bàbá rẹ̀, they will be shocked. They will be shocked nítorí pé àwọn ọmọ yìí, tá a bá fẹ́ wo age wọn, maybe age ẹ̀ bí i 20 years. Ẹ̀yin kò sọ pé ó ti come of age, àmọ́ student ni. Ìyá àti bàbá ló rán lọ sí school. Ọmọ ti mọ̀ bó dó, ó ti mọ̀ bó lá, ó ti kọ́ṣẹ́ ju bàbá rẹ̀ lọ. Ẹ̀yin bàbá bí tí ẹ bá wà, ọmọ yín ló kó yín síta. Àdìó wá ń trend fún wrong reason. Ó trend upper week fún kówó jẹ. Ó trend this week pé ó dóbò, ó lábò, ó dòdì, ó dó gbogbo, ó dó fùrọ̀. Ẹ́ wọ́n ní nítorí wọ́n rọ́ lọ́tí yó ni. Àdìó tí ń mu nǹkan. Àdìó ó tún fa ṣíṣà. Àti ọmọdé yẹn náà bó ń fa gbogbo ẹ̀ pọ̀. Ó wá jáde wá, ó wá ní òun ò mọ̀ pé without consent ẹ̀, irọ́ ni. Àdìó, ìwọ tó ṣe kámẹ́rà, ìwọ tó ṣe pé òun béèrè lọ́wọ́ ọmọbìnrin yẹn pé ó hope pé ó kámẹ́rà òun o. Ọmọbìnrin yẹn wá dá ẹ lóhùn, ó ní òun ò ní show ojú rẹ̀. Ó padà show ojú ẹ o. Ó lóun ò ní show ojú rẹ̀ pé action yẹn nìkan lòun fẹ́ show. Ó padà show ojú rẹ̀ níbi tí àlá, ah! Ta ló kọ́ àwọn ọmọdé yẹn? Ta ló kọ́ àwọn ọmọdé yẹn? Ẹ fúnra sáwọn ọmọ yìí. Ẹ máa check àwọn ọmọ yìí. Tí wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n mọ̀ síbi pé wọ́n ní ọpọlọ. Bẹ́ẹ̀ kí ní ìbá bẹ̀rẹ̀ sí ní control wọn, kò sí ọpọlọ kankan mọ́. Nǹkan tí wọ́n ń wò, òun ni wọ́n fi sí practice. Àwọn ọmọ àkọ́gbà ni, àwọn ọmọ pastor, àwọn ọmọ deacon, àwọn ọmọ àfá, àwọn ọmọ wòlíì, àwọn ọmọ imam. Wọn ò tẹ̀lé ẹ̀kọ́ tí òbí kọ́ wọn. Ọmọ yìí ó ń là, ó ń là, ó ń fọ, ah, ọmọ o. Ẹ̀yin tèmi, nítorí pé wọ́n jẹ́ ọmọdé. Kì í ṣe pé wọ́n jẹ́ ọmọdé to that extent o. Wọ́n ti gbogbo wọn ti ju 20 years lọ o. Àmọ́ tó bá jẹ́ pé àgbàlagbà ni bí àwa báyìí, mo mọ bí màá ṣe rotate ẹnu mi, tí màá ṣe rotate ẹnu mi láti jọjọ enjoy ẹ̀ papọ̀. Ẹ mọ̀ pé mo sọ fún yín, mo ní mi ò fẹ́ ìbálòpọ̀ dry. Ọmọ Àdìó yìí kò ṣe ìbálòpọ̀ dry, ìbálòpọ̀ tó tutù. Abẹ́ gẹ́, abẹ́ obìnrin yẹn náà rin. Àwọn ọmọdé wọ́n gbádùn nǹkan tí wọ́n ń ṣe. At this age, Àdìó àtọmọdébìnrin yìí, wọ́n ti ń gbádùn ìbálòpọ̀ bẹ́ẹ̀ yẹn. Kí ni wọ́n fẹ́ ṣe tí wọ́n bá wọ 30 years? Ṣé mo pé níjọ́ wo tá à ń sọ̀rọ̀ Sisi Alágbo, tá à ń sọ̀rọ̀ Sisi Alágbo, mo nírú àwọn tó mọ ní stature bíi ọkọ Sisi Alágbo, wọ́n máa ń fẹ́ràn obìnrin. Stature ọmọ Àdìó yẹn nìyẹn. The way tọmọ yẹn fi gbádùn ìbálòpọ̀ tó fi ń la kínní, ah, ó fẹ́ràn obìnrin, ó fẹ́ràn obìnrin. Yé, Ọlọ́run o, Ọlọ́run o, ah, ah. Ẹ tèmi, ibi tí mo wá ń lọ lélẹ̀ tó fi concern mi. Ṣe rí gbogbo nǹkan tí wọ́n máa ń mu yẹn, gbogbo nǹkan tí wọ́n fà, ọtí ni o, ṣíṣà ni o, egbògi olóró ni o, àtàwọn oríṣiríṣi tí mi tá a ti dárúkọ sẹ́yìn sẹ́yìn sẹ́yìn, ó máa ń ba hormones jẹ́ ni. Ó máa kọ́kọ́ high wọn, òun náà ló high wọn tí wọ́n fi ń ṣe gbogbo wọn lábò, wọ́n ń dó fùrọ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń fa ṣíṣà, wọ́n ń ṣe so many things tó jẹ́ pé like kò ní concentration lórí iṣẹ́ tí wọ́n gbé fún un. Àfi kó wá, ó wá wá dubious character, ó squeeze owó jáde láwọn new students. Ẹ̀yin òbí ń complain pé ẹ ti sanwó sanwó sanwó. Irú ìwà Àdìó nìyẹn, irú ìwà Àdìó nìyẹn. Èmi ò dáde sọ, ó wà ní news tẹ́tíkà, ó wà ní news. Ó lè high wọn, àmọ́ ń ba hormones jẹ́. By the time irú Àdìó yẹn bó ṣe gbádùn obìnrin, bó ṣe ń gbádùn obìnrin yẹn, irú ìwà tó ń wù yín nísìn, á máa fi ṣe story lọ́la ni. Tó bá máa fi wọ 30, kò ní ní energy yẹn mọ́ torí ìmúkùmù. Nísìn ó ń fún Àdìó ní energy, à ń rí Àdìó bí ẹni pé ó ní energy, à ń rí bí ẹni pé yes, energy yẹn wà bẹ́ẹ̀. Àdìó kìí ṣe èèyàn tí Ọlọ́run jogún kan ńlá fún. Mo ti ní má jẹ́ kí fídíò rẹ leak. Tó bá leak, á analyse ẹ̀. Ìdí tèmi dẹ̀ fẹ́ ń ṣe eléyìí torí pé tẹ́ bá ti ń ṣe ìbálòpọ̀ yín yẹn, ìbálòpọ̀ tó tọ́ sí yín àti èyí tó tọ́ sí yín, tẹ̀yin ọmọ, ẹ̀yin ọmọ tó gbọ́ràn tẹ́ wà ní yunifásitì tẹ́ mọ́ ṣe, táwa bá rí àfi tí mi bá gbọ́, àbí tí nǹkan kí n sọ pé mo kàn fó, àbí tí mo busy tí mi fẹ́ sọ pa ẹ̀, á wà fi ti yín kọ́ ẹ̀kọ́. Àdìó ní energy báwa ti ń rí physically, kò ó ṣe èèyàn tó ní okó ńlá, àmọ́ ní energy àti nítorí pé ó jẹ́ ọmọdé. But testosterone yẹn ó lè wà torí pé ó young, wọ́n dẹ̀ mu ògbògi olóró, á dàbí ẹni pé ó high, á dàbí ẹni pé ó strong, ó máa máa weaken. Tó máa fi wọ 32, kò ní ní energy yẹn mọ́. Irú wọn la máa ń wá okó wọn káàkiri because kì í ṣe èèyàn tó ní okó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá mu egbògi olóró. Ṣé wàá rí ọmọdé yẹn, obìnrin yẹn, ó ti show lára tiẹ̀ physically pé ó ń fa nǹkan. Obìnrin yẹn tí Àdìó wà pẹ̀lú ẹ̀, tí ò bá kí ń ṣe pé bí ó ti bí ọmọ mẹ́ta, ṣe mọ̀ pé bóbìnrin bá ṣe ń bímọ sí, ṣó yé yín? Èèyàn tó bá mọ ìtọ́jú ọyàn bá ṣe ń kọ́ yín níjọ́ yẹn, bẹ́ẹ̀ náà lọ́mú náà máa ṣe máa lọ, bó bá ṣe ń bímọ sí ló ṣe máa lọ. But àwọn tó mọ ìtọ́jú ọyàn, àwọn ènìyàn rí i pé even bí wọ́n ṣe ń age, ọyàn yẹn sì ń robust, ṣó yé yín? Torí gbogbo exercise tí a ní kí wọ́n máa ṣe àti nǹkan tí a ní kí wọ́n máa fi upgrade ẹ̀ sókè tí ò ní cause yín ní any kind of illness. Do you understand? Nísìnyí ọmọ yẹn, obìnrin yẹn, tẹ́ bá ti rí physically bí èmi ṣe rí pẹ̀lú Àdìó, tó bá ṣe pé ó ti bímọ mẹ́ta, tí àwọn hormones estrogen tó ti ń bọ́mọ lọ, tó ti ń bọ́mọ jáde, tó ń wash away hormones yẹn nítorí nǹkan tó ń fà, ó ti ń affect ẹ̀. Ó ti like ọyàn rẹ̀, ó dàbí ọyàn tó bá ti bímọ, ó dàbí èèyàn tó ti bímọ mẹ́ta. Ó dàbí ó ti bímọ mẹ́ta. Bẹ́ẹ̀ náà ni ojú ara rẹ̀ náà ṣe rí. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìṣekúṣe, ìmúkúmu tó ti affect hormones ló máa ń fà. Ẹ̀yin kan máa sọ wípé àwọn míì naturally they are like that. Tẹ́ bá rí obìnrin tó bímọ rí tí ọmú rẹ̀ sí naturally like that, hormones ẹ̀ ní problem ni. Hormones ẹ̀ rí problem ni. Nítorí pé kí ni? Tí wọ́n bá, tá bá tẹ̀ sọ pé naturally like that, orí ọyàn kò ní wà nísàlẹ̀ bí èèyàn tó ti bímọ mẹ́wàá. Orí ọyàn ò ní wà nísàlẹ̀. Ó lè ní bóyá torí èèyàn tó sanra àbí bóyá kò wá sanra mọ́, ó lè ní stretch mark naturally, ṣó yé yín? But orí ọyàn yẹn sì máa gbẹnu sókè díẹ̀, kò ní gbẹnu wálẹ̀, kò ní máa ṣe red red báyìí. If it's not hormones ló depreciate ara obìnrin yìí, á jẹ́ pé ó ti bímọ rí. So fún ìwọ tó bá ti rí pé kò yẹ kó ara rẹ rí báyìí, tọ́jú àwọn hormones ẹ. Àwọn herbs alálùbáríkà wà tó lè tọ́jú hormones ẹ fún ẹ. Wọn ò rán yín lọ school láti lọ mọ́ dòdòkúdò. Báwo ni ọkọ rẹ, ọkọ rẹ kọ́ o, ọkọ ẹ̀ kọ́ o, wọn ò fi wọ́n fúnra wọn o. Báwo ni bọ̀bọ́ yẹn ṣe máa ní access sí girl yẹn just like that, like that? Ó ní access sí girl yẹn tán, ó ní tán, ó ní access sí girl yẹn tán pátápátá. Ó ní access sí girl yẹn tán pátápátá. Ṣebí ìyẹn tiẹ̀ máa ń yẹ̀ dí báyìí, ìyẹn tiẹ̀ máa ń cover. Ẹ́ tí a rí physically pé mi kò fẹ́ ṣe bí ti ọmọ girl ẹjọ́ yẹn tí Àlímọ̀ tó leak. A rí physically pé ọmọ yẹn wọ́n force ẹ ni, pé wọ́n force at last ló wá gbà. Eléyìí give away ni. Tẹ́ bá ń gbọ́ give away, àwọn ìyàwó náà nù o. Ìyàwó èèyàn kan lọ́la. Ìyàwó èèyàn kan ló ti fi ara rẹ̀ sí give away fún boy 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 kan ní school.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ọmọ èèyàn kan náà nìyẹn tí wọ́n rán ní school. Ọmọ èèyàn kan nìyẹn. Ọmọ èèyàn kan nìyẹn. So therefore, how do you know àwọn ọmọ ẹ̀? Báwo lo ṣe mọ ọmọ ẹ̀ sí? Báwo lo ṣe mọ àwọn ọmọ ẹ̀ sí? Báwo lo ṣe mọ àwọn ọmọ ẹ̀ sí ní school? Àwọn ọmọ ẹ̀ pretend sí ẹ nílé. Báwo lo ṣe mọ̀ wọ́n sí? Ǹjẹ́ o tiẹ̀ lọ ń visit wọn, like surprisingly? Ǹjẹ́ o check fóònù wọn? Ǹjẹ́ o check yàrá wọn? Ǹjẹ́ o check àwọn ọ̀rẹ́ wọn? Ǹjẹ́ o mọ̀ nǹkan tí wọ́n fọpọlọ wọn wò? Àbí wọ́n ti di onímùkúmu? Àbí wọ́n ti di gbéwiri? Ṣé àwọn ọmọdé fẹ́ submit fídíò yìí síbi tí wọ́n ti ṣe blue film ni? Ah, ẹ̀yin tèmi, ó lágbára. So fún ìwọ obìnrin tó ń gbọ́ mi, tọ́jú hormones ẹ. Ìwọ ọkùnrin náà, tọ́jú hormones ẹ. Mọ́ mú rádaràda. Tó bá ti mú rádaràda, bí on point by two, ká wá bá ṣe flush ẹ̀ dànù. Ẹ̀yin tèmi, mo lérò pé ẹ gbọ́ gbogbo information tí mo sọ yìí torí voice mi very no problem. Mo ti ṣe tea kalẹ̀, mo ti ṣe ginger tea, ẹ̀jẹ̀ ginger, mint, kànáfùrù, cinnamon tí màá mu nísìnyí tó máa clear gbogbo gut ẹ̀ jáde jáde. Ẹ̀yin tèmi, bye for now.